Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for standing and staying with us. New year, we are so happy you find us, and please don't forget to share and like our videos. Subscribe to our channel, please, and hit the notification bell, yes, so you'll be notified for more upcoming videos. And in the comment section, please note the regrettive comments. Till we see you in our next video, stay safe, stay blessed. We love you. Bye.
Tífẹ̀ẹ́ bá ti tán. Hi, hi, hi. Can you please send that message to this number? Please, let me give you the number. Please write that number down because I can't see. I saw the number you sent now, sis, but I can't go into that phone. Please, can you send it to this number, sis? Please, please. I beg you. I need your that info. Let me give you the number. Think the number is ah, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. +234. Ẹ jọ̀ọ́, ẹ kọ sílẹ̀. Tífẹ̀ẹ́ bá ti tán, ìfẹ́ ti tán. There's nothing you can do. Sis, please write it. I don't know if you have that number. +234 901 6 6, torí wèrè làwọn TikTok. 6 6 2 8 9 3 9. Ó yá, ẹ jẹ́ bá mi pé mo ti gbàgbé náà kí ah, mo ti gbàgbé pé TikTok wọ́n ya wèrè gan, máa kàn tí ẹ gbé gbẹ́gi lé ní pé mo ṣe àkíní kan wèrè ni wọ́n, mo ti gbàgbé ni. Ẹ jọ sis, ẹ bá mi send the information tẹ send yẹn sí ẹ jọ, mo fẹ́ rí ojú baby ẹ̀ gan, ẹ jọ, nítorí Ọlọ́run. +234 901 662 893. Eke is a winner. Yeah. Ó yẹ jọ ẹjú sí mi, ẹjú sí mi, ẹjú sí mi. Sincerely, tífẹ̀ẹ́ bá ti tán, gbogbo ayé ò bá bẹ̀bẹ̀, ọkùnrin máa wá irọ́ oríṣiríṣi. They will tell lies that nobody can even understand. There is nothing you will say they will not listen. Ìṣe tó bá ń dún òbò tó ń dùn lọ́wọ́, òbò oníkayámátà. Please now send it to I can't, I'm just seeing that message cropping up. I can't see it, sis. Send it to this my number that I called. I'm sure you are watching me now. I love you. Sis, oya, send it to that number. You know I like amebo. Help my condition with amebo. Just send that number to I can read it from there, but I can't. +234 9 0 1 6 6 2 8 9 3 9. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ send ẹ̀ síbí. Mo miss information now. Ẹ jọ̀ọ́ now. Hmm? Who is that friend in your life? Who is that friend in your life? Even as a man or a woman, this is just a general one now. Who is that friend in your life that has told you that, look, I can help you to see Babalawo? Don't follow them. Oh, olóbùkún ni wọ́n o. Àwọn ọlọ́mọ ní follow me. Àwọn ọlọ́tún padà sọ fún gbogbo èèyàn kó ń ṣe oníṣòògùn o. Ah! Kàfáyà ń ṣe pé pé ògùn. It is the same person. Oh. Okay, she didn't do anything apart from being jealous. You don't understand. I said, send it to me here. The game see, ẹ ṣe mistake wọ̀ bí, I'm sure. I can't read, I'm just reading headline like on jẹ́ kí n read headline. I can't get you. Please now send the message here. Ah! Èèyàn fẹ́ múwèé, ẹ jẹ́ kí èèyàn múwèé dáadáa. I can't catch that ìwé. Even as a man or a woman, never you follow them. The dangerous thing about you following them everywhere, wọ́n máa gba kádàrá tiẹ̀ gan gbẹ̀yìn ni. Okay.
Because ìwọ náà fẹ́ máa gba information from her ni, nothing else. You think you can get information from such a girl, you bring her close to you, and then she became your confidant that she has to know everything about you. We have seen a lot of ladies tẹ́gbẹ́ yìí fúnra yín lẹ́ti fọwọ́ ara yín ṣera yín. I know somebody very close to me. Very close to me. A lady she took as a sister. We are sisters are not sisters. Oh, she took that one as a sister. They will go to the room together. She will wear her pata. She will wear her bra, even though she's fatter than my sister. They were friends. They became family. The same girl gave birth to her for her husband. Ó bímọ fọ́kọ ẹ̀ ni. Because anytime she travels, she will leave her sister. Sister that is not your mother and father. Sister that is not your father and sister. You will take them to your family home. Even we know that men do all this stuff. Kò yẹ, let them do it out there. Don't be the one to bring a wife for your husband at home. Area sister, you want people to be calling you auntie mi, mommy mi, mommy mi everywhere. You pack every woman you see on the street to your family home. Wọ́n máa dó ọkọ ẹ̀, wọ́n máa gbọ́kọ mọ́ ẹ lọ́wọ́. They will dó ọkọ ẹ̀, wọ́n á fẹ́ dò pa. Wọ́n máa lock ọkọ ẹ̀ gbẹ̀yìn ni. Stop bringing strangers close to you. But because you want to get information so well, they become your friends. You want to, ah, okay, kí ló ṣẹlẹ̀ sí Fẹ́mi ní location lẹ́ni? Because she knows you, she knows you want to know everything, she will tell you. And then that was how you people became friends. You could see that it was easier for her to have said, "Màá tú gbogbo àṣírí ẹ." Àṣírí wo ló wà lọ́wọ́ ẹ ju pé mo ṣoògùn, mo lock ọkọ mi lọ? And so, out of all this, there is nowhere where you said she was dating another man or anything. No infidelity there. No infidelity at all. Just, she was too possessive. She was very jealous. And then you, that Detoun or Toun of a girl, I don't have a picture. I tell you something. Ó lè rò kó ṣe fún lady ilé ni. Àbí ó da ilé ọ̀gá ẹ̀rú tó jẹ́ Fẹ́mi Adébáyọ̀. Wàá pàdé ní tiẹ̀. It's just a matter of time. I don't want to know what you people had together. They said she was the one that first called you out. She called you out because we didn't know you. She knew you. You destroyed everything. So maybe out of her ìtara. But what did you do? She trusted Mercy Aigbe. Funsho Adeoti. I don't know. Ọmọ B. Ah, okay. Ah, ah. Me, I don't want trouble. Mercy Aigbe has come o. Alhaji just had his party yesterday o. He did his birthday yesterday o. I don't want trouble o. That they will sit down and say Merciless Mercy carry Adeoti. Funsho took Merciless to Adeoti's house. Because Merciless was married, you remember? She was in marriage. I don't want trouble. Don't come and put me in that one, no. That she was happily married to Mr. Gentry. And then she said Mr. Gentry was beating her. Ah, mi ìfẹ́ wà náà o. You remember that time? I don't want to remember that one. That Mr. Gentry, she was married to Mr. Gentry. And then they went to visit Funsho. Funsho was the one allegedly that introduced her husband to her. And then they became friends because you be thinking this one is married. Did I not tell you a story? This lady, friends, two friends, oh. Two friends. Do you remember that time? I told you that story that time when in Facebook time. She was married. This one was married, but one marriage, my own marriage, my husband very, very rich. The other one husband no rich. Mommy, I give my husband, my friend money. She come to my house, everything. Òun ló gbé ọkọ ẹ̀ lọ sí she carry her friend to babalawo house. Okay, sis. She carry her husband to babalawo, her friend to babalawo house. She was still the same person that went to tell the husband pé ìyàwó ẹ̀ ṣe pẹpẹ ògùn.
That was how that marriage scattered, and she married drama. Ah, people, I don't want to. I don't even talk about. I can't read now. Did you send it here, sis? I gave you my number. Ah, oh, this is my sister. I will beat her. If I start beating her, they say, ah, I am beating from the phone. Oh, I gave you my number. That's, I don't know where you are sending it to. I can't read. Can you not see what I'm calling for you? If you are ready to get my number, I've given you my number. I will wound you, sis. Ah. Do you remember that time? How did they said, how did, oh, Omobi said she trusted Mercy Aigbe. Ah, me, I don't know. But what we heard was that Gentry was beating her, and then she left Gentry to marry the owner. That's it. I don't know. Don't call me into that matter. No, Mercy Aigbe, she has done well. She's doing well with her love of her life. Alhaji do birthday yesterday. They did "I love you, you love me. We are ọkọ àtìyàwó. So please let us wait like that. I don't want wahala for myself." Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. I think Funsho has gone away, and Alhaji and Alhaja Mercy, they are having their own time. I wish them all the best. But it is people that you trust and bring to your family home. We are all learning. We have all made such mistakes before in the past. Tẹ bá ń kó wèrè kó wèrè, tẹ bá kẹ má ti jà ní you, some of you ladies, ẹ jà with your friend, the first thing you will say, máa tún gbogbo àṣírí tó wà láàrin wa, àṣírí wèrè wọn ló fẹ́ wà láàrin yín. Ó ju pé wọ́n dómi lẹ́gbẹ̀ẹ́ lọ ní wèrè ní ẹni. Ọkọ mi náà ní kọ́kọ́ tó yẹ lọ sọ fún un sínú ni. Kí ló tún fẹ́ sọ ń pa ẹ̀? Ó forí ọkọ ẹ̀ gbá, ó lu orí ọkọ ẹ̀, ó mo mú orí ọkọ mi, mo kì í bọ inú wọn gbá. Ṣé mo sọ fún ẹ pé kò mọ̀ pé mo kò rí ògbó orí òun bọ inú gbá tẹ́lẹ̀ ni? Ìwọ ló ṣe máa sọ fún pé mo kò rí ẹ̀ bọ inú gbá. He knows his head is inside the gbá now. So but so many of you, be mindful of who you call friends. Èyí tí ò bá fẹ́ gbọ́kọ ẹ̀ gan, á gbògo lọ́wọ́ ẹ̀. Ibi tẹ́ ti ń tojú bọlé, you go about your knees cannot pray again, your mouth cannot talk to God. Àfi tó bá tẹ̀lé báyọ̀ kan lọ síbi kan. Even if you have to go on your own, find your family gan ṣe. I can't, that's the phone I'm using now, sis. Oh, are you on Facebook? I gave you my number, sis. Now I know that's the number I'm using. Can somebody please tell that my sister that that number she's calling is the one I'm using? Ah, I've given her my number. I'll give her that number that we do amebo. She wants to give me serious information. Information about Tóun. Eh, kí ló ṣẹlẹ̀ náà? Àwọn tí tíátà ló ń pè mí yẹn o. Àwọn tí inú ilé ló ń pè mí yẹn o. Because you know what? I told them to go to help me go and meet to go and ṣáàmì ìbọn lọ́dọ̀ bàbá Bello, bọ́ wọn rí léwọ̀. I wanted to get some information. Bóyá yìí ló fẹ́ fún mi torí mo ní kó bá mi lọ síbẹ̀ lọ́sàn-án. You understand? So ẹ bá mi, àǹtí yẹn ló ń ṣe mistake nọ́mbà. Ah, ẹ jẹ́ kí n tún fún yín nọ́mbà, ẹ jọ̀ọ́. Ẹ bá mi pe nọ́mbà fún wọn. Ṣé wọn mọ nọ́mbà? Má ṣe yín léṣe o. Ẹ̀yin ò tí ẹ̀mí ké ṣe. Ẹ jọ mí. Táwọn ṣèké bó ṣèké ní sàǹtàìdì kó pè mí, pè mí sí nọ́mbà mi, pè mí sórí aago, kò ṣèké fún mi. Because that lady is nothing but èèyàn tí ò fẹ́rẹ̀ fún yàn. I know, and most of you, you are so silly. Her allegiance will be to Fẹ́mi Adébáyọ̀. Because ẹ mọ̀ bóyá wọ́n ń dóra wọn, bóyá ń dóra wọn, bóyá ń dóra wọn, ìwọ lọ trust. Èmi ò sẹ́pọ̀ ń dó Fẹ́mi o, kó má dùn mí ní tíátà o. But you don't even know the relationship between the two of them. You went to trust her so much. Eh? Tóun tún ká tó babaláwo, ẹ gbà mí o. Síbẹ̀ tó, a ní nọ́mbà yẹn kọ́ ni kẹ́ pé ah sis, mo ti gbé nọ́mbà fún yín. Oh God, ọwọ́ ti tẹ̀. Báwo tóun náà ló gbé lálẹ́ babaláwo, tóun ló gbé lálẹ́ babaláwo, did you hear? Wọ́n tóun tún ká tó. Òun ló gbé lálẹ́ babaláwo, òun ló tún sọ, ló tún tú àṣírí fọ́kọ. Ah, please now, sis. Ah, are you watching me? I've just called the number for you to call because that means you know that I'm online. That's why you're calling me.
Do you want me to give you the number again? Ah, ayé mi, ẹ gbà mí, èmi ò mọ ẹ̀yin ò tí ẹ̀ mèké ṣe, àfi kẹ́ ṣe tíátà. Oh God. Àní nọ́mbà tẹ́ ń pè yẹn kọ́ ni òun mò ń lò. Tóun ló pe olè kó wá jà, òun ló tún pe babaláwo kó wá mu. Ah, ó ga o. The number to call, okay, ẹ máa gbọ́, ó yẹ kọ sílẹ̀. +234 9 0 1 6 6 2 8 9. Ṣe ti rí? Àbí kí n tún pè é fún yín? Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ máa bálẹ̀ lọ ni. But believe me, kí ọ̀dàlẹ̀ tó bálẹ̀ lọ, nǹkan á ti bàjẹ́. 2349 ẹ́. Ẹ̀hẹ́, wọ́n ti bá yín kọ́ sílẹ̀, ṣe ti rí? Ó yá, sis, ṣe ń wò wá, ẹ máa wò ó. Thank you, ọmọ bíi ẹ bá mi kọ́ fún wọn. Ẹ ṣe jàre, ẹ ti get ẹ. Ẹ̀yin láìkèké àwọn èké èké àwọn family yìí. Ẹ jọ, ìgò ni mò ń tà. Don't forget, I sell glasses, any type of glasses. This is rimless for your prescription. This is rimless for your prescription. If you want full one, show you yín. Wọ́n máa, they will get you. You know, some of them, they are so smart. They will be telling you problem that never existed in their family. Wọ́n ò ní problem yẹn o, but because they want to get your own, they want you to open up to them. They want to tell you that they can take you somewhere. They will be telling you. They will be telling you about problem. Be mindful. I don't want to know your problem. Don't tell me your problem because I will not tell you my own. My marriage is perfect the way it is. Whatsoever I'm going through in my marriage, it is me and my husband. Ladies, be mindful. Stop telling. This is not the first time we'll be telling you. Òun ló ṣẹlẹ̀ sí ọ̀kan lójú yín yìí. They will purposely be telling you about a problem that never existed in their life. Àjọkẹ́, leave that tone of a girl. Yorùbá said, ọ̀hún yabọ̀ kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan bí ṣe bí she will get married to one, or even if she's married already, she makes a Waterloo. She will be served what she serves. Ojú ló pẹ́ sí. Ẹ bó ká máa sọ fáwọn tó kù náà. Ká dẹ̀ jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. I understand your point. Wàá jèrè nǹkan tó bá ṣe nílé ayé. Karma is real, whether you like it or not. Karma is what is real. You think you can do something to somebody and get away with it. What gets here? It's just a matter of time. She's crying now, and I don't know how you feel. Maybe when that thing first happened, you didn't know that it was going to get to this stage. But how do you feel seeing another woman cry because of you? How do you feel? For some of you friends that become so much enemy, that means you have been an enemy from day one. You never loved me. If you ever loved me, if there was ever anything, any iota of love between our friendship that you call friendship, you will not go that all out for me. We might decide not to talk again, go your own way, let me go my own way. But when you decide to expose your one-time friend like this to the world, I don't know. Like I said, I'm not saying the wife too was perfect in that marriage or for her coming out, writing out. I know. But sometimes maybe she had to just write things out for people to know what she's going through. Because you can see that she's the only one coming out to say things, to say things. Some have even thought, have said that maybe she's trying to let us, for people to start attacking her husband. This is not time to attack her husband. I will not be part of those that will attack Femi Adebayo. Never. But truth be told, We know his own antecedents when it comes to women. And yourself, ìwọ ìyàwó gan, you knew what you were going into when you started dating him and when you got married to him. I don't know what really happened that everything turned this way. Ṣé àǹtí ò rí nọ́mbà mi ni? Àǹtí, the number to call ẹ rí ni. Ẹ ṣàánú wa, ẹgbẹ́ kédìde. Wọ́n lòun ló gbé tó ló gbé lọ sílé olóògùn gangan. Ààyè mi o. Àǹtí, ẹ̀ẹ̀mẹ̀kẹ́ ṣe o, máa lé yín kò ń dọ́sí ìgbẹ̀yìn ni. Ẹ̀ẹ̀mẹ̀kẹ́ ṣe rárá. Kò wá ń dọ́sí, ẹ̀ máa kàn jókòó, ẹ̀ máa dàbí oyin dà. +23490 16628 9. Ah ah. Àǹtí ọmọ bíi mi ò ní nọ́mbà àǹtí lórí fóònù yìí ni. Fóònù tó fi ń pè níyẹn náà ni mo sì ní wọn. Àjọ máa ń ṣèké ń bẹ̀ yẹn ni. Èké làwọn méjèèjì inú industry. Àǹtí máa ṣe ilé ṣègbẹ̀yìn ní ẹ̀ẹ̀mẹ̀kẹ́ ṣe. Nọ́mbà yẹn náà ló máa fi ń pè. Nọ́mbà tó fi pè mí yẹn ni mo fi ń pè wọ́n. Nọ́mbà tá à ń lò yìí, ó ti yé yín. So for all of you, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́gbọ́n. And then for Adebayo's wife herself, Aladuke, I don't know what prompted you to write what you wrote out as at that time tí tó náà fi wá tú gbogbo àṣírí síta, or bóyá Détóun ti tú àṣírí yẹn fọ́kọ ẹ̀ níwọ́n náà ṣe bínú jáde. I don't know. But for some of us that we are learning, Ọlọ́run àìkọ́ fi ọ̀rọ̀ wa kọ́gbọ́n. Don't be too forward. Don't be too fast. Don't be like that. Let me be the one to break the news. Tẹ máa sáré jáde, táwọn ìyàtọ̀ kọ́ yín bá ti ń jà, tẹ máa kọ́ sórí social media, ó máa ń bà nǹkan jẹ́ sí ni. Bóyá nǹkan tó wá mú ọkọ náà sọ pé wẹ́ òkùnkùn ti ṣe tán, jẹ́ ká kúkú ba gbogbo ẹ̀ jẹ́, ká fọ́ lójú. I don't know. Lizzie A, thank you. Ó yá, ẹgẹ àǹtí Júmi ṣẹlẹ́gbẹ̀nu sí mic ni ká máa dúró de wọ́n.
Hello.
Anybody that wants to come up, you can come up now. Yes. Sis mi, Sad ma, ẹ ṣé gan ni o.
Àjọkẹ́.
Thank you for the love, messages and all that. Thank you.
Ó sad, ó sad, ó sad. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tẹ́ bá gbọ́ nǹkan tí mo gbọ́ kẹ́ tó jáde, mi ṣàwà hungry pé kéèyàn ti rí nǹkan kan fi pa mí lọ́jọ́ Sunday, kéèyàn kan máa wà báyìí. So Yèyé Kúdí jáde, mo wá lọ wò sí show yẹn, mo wá wà níbẹ̀. Ṣe mọ lórí Facebook.
What that means?
And she spoke with her already. She spoke, ó máa ń bá a sọ̀rọ̀ dáadáa. Ẹ rí pé Yèyé Kúdí ló kọ́kọ́ gbé kíní yẹn síta. Yèyé Kúdí ló kọ́kọ́ gbé ti ṣọ́ọ̀bù yẹn síta. Yèyé Kúdí náà send ẹ̀ sí.
Thank you, Butter. I love you. Thank you for the
Àwọn náà sọ náà jẹ́ ká mọ̀ pé wọn ò sọ fún ọmọ yẹn kán tó lọ sí ilé. Bọ́n ṣe kúrò nílé báyìí, lọ gba ṣọ́ọ̀bù lọ the same day. Kò sí nǹkan tó lè pààyàn jù yẹn lọ, àǹtí Àjọkẹ́. Ní ìtí rí ikú tó lè pààyàn téèyàn ò bá lẹ́mìí. Ẹni tí ò ń bímọ fún yàn gan, èmi mo ti rí èèyàn tí ò bímọ fún yàn ní Nàìjíríà, torí pé kò bímọ fún yàn, ń kú tèmi ni, torí pé wọn ò bímọ fúnra wọn. He built a house fún ẹni yẹn pé kó má dàbí pé àwọn fìyà jẹ. Wọ́n dẹ̀ kọ́ ilé fún wọn, wọ́n dẹ̀ fi kọ́kọ́rọ́ lé wọn lọ́wọ́, wọ́n dẹ̀ fún wọn ní mọ́tò, wọ́n dẹ̀ ní kólúkálùkù máa bá tiẹ̀ lọ. Ṣé nǹkan tí mo sọ yìí, ká má ti sọ pé ẹni tó ní ọmọ and ṣe rí àwọn ọmọ yìí, àǹtí Àjọkẹ́, you work with them. Àwọn ọmọ yìí, ọmọ ológo burúkú ni wọn. Àwọn náà ní ògo ju àwọn ọmọ tán ní kíní yẹn. Tẹ bá bá wọn ṣiṣẹ́, ẹ máa love wọn dákú, because ẹ máa wò pé ọmọ yẹn, ìfẹ́ táwọn míì máa fi hàn nínú wọn. Ẹ jẹ́ ń sọ fún yín, àmì rẹ tó bá fẹ́ mi sọ̀rọ̀ yìí o, mi ì rí ẹni tó bá sọ o, kò wọn ò gbá níyànjú dáadáa. Tó bá dẹ̀ jẹ́ pé bàbá ẹ̀ náà ni, wọn ò gbá yànjú dáadáa o. But because kinní kan máa ń wà, even gan tí èèyàn bá hùwà burúkú, but tó o bá fi ọwọ́ ara ẹ̀ dá ẹjọ́, Ọlọ́run á wò pé ṣùgbọ́n ti dẹ́jọ́ yẹn, àwọn ti dájọ́ ṣọmọ dání, mo fi ẹ́ lẹ̀, ìyà tó máa jọ̀tá ẹ̀. Ṣé nǹkan tí mò ń sọ yìí, kí lèyìn ò bá sọ?
Kí lèyìn ò bá lè sọ fún èèyàn tó bí ọmọ fún ẹ, ọmọ ọdún 6? Look at that innocent boy. Nígbà tí mo rí ọmọ yẹn lórí Instagram, bó ṣe post ẹ̀ báyìí ni mo rí, mo comment bẹ́ẹ̀, mo wá send ẹ̀ sí yín pé, "Àǹtí Àjọkẹ́, look at this boy tọ́jọ́ ń ṣiṣẹ́." Nígbà tí Yèyé Kúdí sọ, Yèyé Kúdí sọ pé nígbà tí kinní yẹn máa ṣẹlẹ̀, màmá ẹ̀ ló sáré pé wọ́n máa ti wálé, tí ò mọ̀ pé wọ́n ń bọ̀ ní
Wọ́n bọ̀ ní ṣọ́ọ̀bù again.
Yà Yèyé Kúdí ní àwọn dẹ̀ bá sọ̀rọ̀ pé kí ló ṣẹlẹ̀ nígbà tọ́rọ̀ kọ́kọ́ máa ṣẹlẹ̀. Ìjà tán ní ìyan Aládùkẹ́ ìjà ni wípé wọ́n jọ wà ní, kí ló máa ń pè tán máa ń lọ tẹ máa ń lọ tó wá fẹ́ location ni. Kì í ṣe pé kò sí bẹ́ẹ̀, ó yóò kàn excuse díẹ̀ ni. Wọ́n ní before you know it, lára àwọn tó wà ń bẹ̀ lọ jẹ́ kí lady yẹn mọ̀ wípé Fẹ́mi ti gbé èèyàn sínú yàrá lótẹ̀l. Bí ọmọ yẹn ṣe drive tó fi tẹ̀lé wọn nìyẹn. Wọ́n wá ní lady yẹn sọ pé lóòótọ́ òun fọ́ TV. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ tóun fi fọ́ ni pé Fẹ́mi ò jẹ́ kóun mọ̀ dè ní ẹni tó wà nínú yàrá yẹn pẹ̀lú ẹ̀. Ó ní kò ní
Ẹ má bínú, bóyá tó wà ní yàrá yẹn ni ẹni yẹn ó ti lé yín.
Ẹ máa gbọ́, wọ́n ní ọmọ yẹn wá sọ pé òun ò gbọ́dọ̀ purọ́. Wọ́n ní kò ń purọ́ tán, ní nǹkan tó bá sọ ló máa sọ á, lòun sọ bẹ́ẹ̀, òun ṣe bẹ́ẹ̀. Wọ́n ní lady yẹn wá ní nǹkan tó dùn ni pé ó dì òun mọ́tò di pé ó fẹ́ máa nà òun, so kò jẹ́ kóun mọ ẹni tó wà nínú yàrá yẹn. Ó try láti protect ẹni yẹn. Ipe ní Yèyé Kúdí wá ní pé tó bá jẹ́ pé Fúnkẹ́ ni wáì àti òun ṣe Fúnkẹ́, kí ló tó bọ́ ta?
Láti gbà tó ti kọ́ lórúkọ ẹ̀ out.
Kì í ṣe Ẹ dẹ̀ ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, Fúnkẹ́ bọ́ta nígbà kan, ó ní yes, òun ò fọ́kọ ẹ̀. Ó ní òun ò fọ́kọ ẹ̀, but àwọn jọ ń ṣiṣẹ́, òun dẹ̀ wà ń bẹ̀, òun wà location yẹn, but àwọn èèyàn tó wà ń bẹ̀ lọ sọ fún lady yẹn pé Fúnkẹ́ ló wà nílé, but Fẹ́mi make sure pé kò jẹ́ kó rí ẹni tó wà ní yàrá yẹn. Wọ́n níbi tí ló ti bí lady yẹn nìyẹn.
Fúnkẹ́ wo lẹ sọ?
Lady yẹn
Fúnkẹ́ wo lẹ sọ? Àti bí.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, iye Fúnkẹ́ Akíndélé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni èmi wo ṣé òun máa dàgbà dísè ju màmá ká máa fi nǹkan sí dáhùn ní ìsọ́pọ̀ òun ni, because lady yẹn sọ pé ọkọ òun ò jẹ́ kó òun rí i pé nǹkan tó tún wá dùn ún ni pé nígbà tí kó tó di pé òun ká obìnrin nínú hòtẹ́ẹ̀lì, wọ́n ní ó gbé obìnrin lọ sínú hòtẹ́ẹ̀lì yẹn táwọn tóun wà ń bẹ̀ tí ò fún respect yẹn, ipò òun àti Fúnkẹ́ máa ń sọ̀rọ̀ dáadáa, kó tí ń jẹ́ káwọn máa sọ̀rọ̀, àwọn ti get closer. Ó ní bí kíní yẹn ṣe ṣẹlẹ̀ báyìí, pé ó kàn tí géètì closeness yẹn pa ni, kò pé òun up till today, kò sẹ́ni tó bá òun sọ̀rọ̀ up till today. So nǹkan tẹ̀mí sọ ni pé ok, ọmọ ẹ wá sọ ọ ní nǹkan Yèyé Kúdí ní òun bá sọ̀rọ̀ dáadáa, wọ́n ń sọ̀rọ̀ ipò òun ò dẹ̀ ní gbèjà Fẹ́mi, nítorí pé Fẹ́mi àti àbúrò wọn, ọmọ ìyá ọmọ bàbá òun, ọ̀rẹ́ gidi gan ni wọ́n. Wọ́n ti pè òun pé kóun fi ọ̀rọ̀ yìí sílẹ̀, òun náà òun ò ní fi sílẹ̀, wípé because nǹkan tó ń ṣe fún lady yẹn kò dáa. Wọ́n ní ọmọ ẹ wá ní pé òun ò mẹ́ni tó wà bẹ́ẹ̀, ibi tí inú ti bí òun nìyẹn, ó tún fẹ́ máa nà òun.
Thank you.
Wípé lẹ́yìn tó ṣe yẹn tán, wọ́n dẹ̀ ti bá wọn parí ìjà yẹn, wọ́n ti àwọn òbí ti dá sí, everybody ti dá sí. Wọ́n ní ó kàn dẹ̀ dé park ìjọ kan ló lóun lọ sí location, kò sọ pé òun ti fi ẹ́ lẹ̀ o. Àwọn ń sọ̀rọ̀ dáadáa, wọ́n ń ṣe dáadáa síra wọn, ó kàn lọ ní bó ṣe lọ dè ní nìyẹn. Yes, àmúwa ní ṣòyà bí mo ṣe rí pé ìbẹ̀rẹ̀ ni mo kúrò lọ́dọ̀ Yèyé Kúdí náà. Wọ́n ní bó ṣe lọ di èní nìyẹn. Wọ́n ti bá wọn, wọ́n ní to the extent pé Uncle Táyọ̀, wọ́n ní bàbá ẹ̀ ti kú láti kékeré, wọ́n ní màmá wọn kàn kó wọn kiri ni. Wọ́n ní Uncle Táyọ̀ is 91 years old. Wọ́n lọ dọ̀bálẹ̀ fún ọ̀gá Bello àti màmá Fẹ́mi. Wọ́n ní àwọn ti gbọ́, wọ́n náà kàn tán uncle yẹn jọ ẹ̀, bàbá arúgbó, wọ́n náà kàn tán wọn ni. Wọ́n ní kò sí ẹni tí ò tí bẹ̀. Wọ́n ní wọ́n kàn tán wọn ni. Wọ́n ní tí ó sọ fún Yèyé Kúdí pé tí ọ̀rọ̀ tí ọmọ ọ̀dàlẹ̀ yẹn, ọ̀dàlẹ̀ máa bálẹ̀ lọ. Wọ́n ní sọ pé òun náà ní irú ọmọ special kìíní, ó ní ọmọ special need kan lọ́wọ́. Eré ọmọ yẹn náà jọ ń sá káàkiri. Ibi tóun náà máa ń lọ rèé, ibi tóun máa ń mọ́mọ́ òun rèé lọ rèé. Wọ́n ní bó ṣe dípò di ọ̀rẹ́ Aládùkẹ́ tó ń ṣe bẹ̀rẹ̀ sí máa múra wọn kiri, wípé bóyá ọmọ yẹn, ó dà pé bóyá ọkọ ẹ̀ ò tí kó, ó ti ń lose interest lórí ọmọ yẹn. Ṣe mọ̀ pé kéèyàn wò pé ọmọ tó ní special needs, kéèyàn tún máa fẹ́ máa kọra mọ́mọ́ yẹn, nǹkan tó mu tó fi ń jáde gangan nìyẹn, kì í ṣe pé bóyá nǹkan kan. Wọ́n ní sọ bóyá bẹ́ẹ̀ náà ti wá jáde tó tún ti bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan. Ẹ mọ̀ pé tẹ́ bá tójú bọlé lọ, nǹkan tọ́ nìkan tẹ́ máa bá lọ, ọ̀tọ̀ nìkan tó máa gbé fún yín, àwọn tó ń tójú bọlé. Ibi tó ti ṣe mistake nìyẹn. Tó bá tiẹ̀ máa jáde, ẹ̀ ó ní ìdàtí mú èèyàn dání.
And this lady, ó ń kírun, ó ń ṣe gbogbo ẹ̀. So nǹkan tí ìyá Yèyé Kúdí sọ ni pé ká ní kì í ṣe pé ọmọ yẹn, ẹ̀yin náà mọ̀ náà, ọmọ autistic, ẹ mọ̀ pé wọ́n fẹ́ ibi tó fẹ̀, ibi tí wọ́n ti lè sáré, ibi tí wọ́n ti lè ṣe gbogbo ẹ̀. Ẹ wá wá di pé ní ọjọ́ yẹn wọ́n lọ fi wọ́n sọ́tẹ̀. Òun kọ́ ló fi wọ́n sọ́tẹ̀ lò, òun kọ́. Yèyé Kúdí ní òun kọ́ pé ọmọ yẹn ló lọ gba hotel, àwọn èèyàn ló lọ gba hotel fún tí ó fi wà ń bẹ̀. Wọ́n ní to the extent pé àwọn èèyàn sọ pé káwọn ṣí GoFundMe fún wọn, làwọn sọ pé no, tí Fẹ́mi ò bá lè mú ọmọ yẹn kó máa tọ́jú ọmọ tó bí. Yes, ìfẹ́ ti tán, kí ló tún kù? Ẹ àǹtí Àjọkẹ́, ẹ jẹ́ ká wò ó pé ìjọ kan a máa kàn lájú, a kàn máa díjú báyìí, a ní lè gbé nǹkan kan mọ́. Kí ló mú wá sáyé? Yes, if you don't want that marriage anymore, take care of that little boy, a 6 years old boy. Ṣé nǹkan tí mo sọ fún yín, a 6 years, wọ́n ní ibẹ̀ yẹn lóòótọ́ ni. Ṣé mo pé lady kan sọ fún wa ń jọ yẹn pé ibi tó wà tẹ́lẹ̀ aláago méjì ni. Wọ́n ní ẹni tó níbẹ̀ nígbà kan ní kán jáde ńbẹ̀, ẹni tó níbẹ̀ ó ní kán jáde níbẹ̀.
Once you come up, you don't mute yourself, I disconnect you. Go on.
Wọ́n ní ibi tí Aládùkẹ́ ti ń ta ọjà yẹn, wọ́n ní ẹni tó níbẹ̀ ní kán jáde ńbẹ̀. Ṣó ti yẹ yín? Ní kán kúrò ńbẹ̀. Wọ́n ní so náà fẹ́ ta bẹ̀ ńgbà yẹn. Wọ́n ní Fẹ́mi wá ní òkè kó má kúrò ńbẹ̀. Wọ́n á béèrè lọ́wọ́ ẹni yẹn pé èlò ló fẹ́ tà. Ó wá sọ pé òun máa ta ní 16 million. Ṣó ti yẹ yín? Ló fi wá ra bẹ̀ fún. Wọ́n ní 16 million ló ra bẹ̀ fún. Wọ́n ní 16 million wọ́n lòun ló ra fún. Wọ́n ní but tó bá tiẹ̀ fẹ́ ṣe kí wọ́n ní lady ẹni kò pé òun rárá, àwọn òjò sọ pé gbogbo àwọn tó sọ pé wọ́n jọ sọ, wọ́n jọ wọn kò bá òun sọ nada, òun kàn rí ọlọ́pàá ni wípé láti ìjọ tí Fẹ́mi ti kúrò lé ní last 2024 yẹn, bóyá December àbí kankan, wọ́n ní wọn ò tí ì ríra wọn sójú báyìí. Ó dẹ̀ block lady yẹn. Wọ́n ní to the extent ìyá Yekudi mu àmọ́ oṣù ẹ̀ lẹ́nu, ó ní gbogbo àwọn family náà dẹ̀ block ẹ̀, gbogbo àwọn family ló block ẹ̀. So nǹkan tẹ̀mí ṣẹ́rí, èmi ò blame, mi ò support ìyan Aládùkẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ bọ́ ọmọ yẹn ni mo ní kíní fún àǹtí Àjọkẹ́, ọkàn mi gbà ó pẹ́. And this guy, mo sọ fún àwọn èèyàn pé ọmọ yìí citizen ni, American citizen ni, kí ìyá ẹ̀ mú padà wá sí America, má provide fún un. Bẹ́ẹ̀ ni Amẹ́ríkà wí ọ̀hún fọmọ wọn ṣeré. Tamẹ́ríkà bá gbọ́rù nǹkan tí Fẹ́mi ṣe yìí, wọn ò ní love ẹ̀ mọ́ títí ayé kó lọ gbọ́, because wọ́n á wò pé ọmọ àwọn ló tì síta bẹ́ẹ̀ yẹn. Ẹ rò pé tí abárẹ́ni complain lamẹ́ríkà pé ọmọ tó ní autistic, bàbá ẹ̀ ó dẹ̀ lé òun àti ìyá jáde.
Please, ẹ máa sọ̀rọ̀ lọ, wọ́n fẹ́ fún mi ní information kan, mi fẹ́ gbé sí ibà yóò ti yé yín.
Yà.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ jẹ́ ká máa ṣé tí àwọn èèyàn bá lọ complain lórí àwọn èèyàn tó wọ́n pé kọ́wọ́n kàn lọ fẹjọ́ Fẹ́mi sùn, ṣe rò pé Fẹ́mi lè wọ Amẹ́ríkà mọ́ ni? Àwọn èèyàn máa ń ṣe nǹkan tí wọn ò ní, wọn ò kí ń rò pé kíní tí mo ṣe yìí ó lè, number one, ló máa affect career ẹ̀, number two, àwọn èèyàn ò lè love ẹ̀ mọ́, ó dẹ̀ máa affect so many lo irú èmi báyìí sí kò ṣe pé mi ì lè wo movie ẹ̀ mọ́, because ẹni téèyàn bá love, wọ́n máa love Fẹ́mi o, wọ́n máa love Fẹ́mi o. But ṣé must you live the same life your dad lives? Must you live the same life your dad lives? Kéèyàn wo ọmọ ọdún 6 kó dẹ̀ lè jáde. Ká ní pé ọmọ yẹn ò ń ṣe special kínní, a sì gbọ́ yẹn. Ọmọ tó jẹ́ special kínní ni ẹ̀ dẹ̀ lè jáde, ẹ̀ jẹ́ kó mú nǹkan kan. Everybody knows pé tó bá léèyàn jáde Nàìjíríà, wọn ò ní jẹ́ kẹ́ ẹ mú nǹkan kan, wọn ò ní jẹ́ kẹ́ ẹ mú nada. Ẹ̀ dẹ̀ lé wọn jáde tó yẹ pé the same day tẹ́ ẹ ṣe ti shop lẹ́tún ṣe ti lé. Ṣé irú obìnrin bẹ́ẹ̀ yẹn, ṣé kò lè lọ gbé nǹkan jẹ? Ṣé tó bá lọ gbé nǹkan jẹ, tó bá parẹ́, ṣé ẹ̀ṣẹ̀ ọmọ yẹn, ẹ̀ṣẹ̀ yẹn kò ní sí lọ́rùn Fẹ́mi? Ègún ni, ègún ayérayé ni. Akọ̀rí lady yẹn tó post nǹkan sórí Instagram tó ń rẹ́rìn ni. Ẹ jọ, ó sì ní kan take care, because ẹ̀rín akọ ló ń rí. Mi ò tí ì rí irú ẹ̀rí kéèyàn ṣe ìkà fún èèyàn tó yẹn the same day, because Yèyé Kúdí ń bá a sọ̀rọ̀ dáadáa. Wọ́n ní àwọn ń bá a sọ̀rọ̀ dáadáa, direct ni, wọn ò sọ fún rárá. Kò sẹ́ni tó bá a sọ wípé wọ́n ń bọ̀, wọ́n máa lè jáde bẹ̀. Ẹ jẹ́ ká rántí ibi tá à ń lọ. Ẹ jẹ́ ká rántí ọjọ́ kan tá ò ní lè gbà pamọ́. Ẹ jẹ́ ká rántí ọjọ́ kan tá a máa sùn. Gbogbo alọ́lọ́lá ayé, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́.
Tó tún ti ń bọ̀.
Gbogbo èmi ní ènìyàn olókìkí. Ẹ jọ̀ọ́, bá wa mute, ẹ jọ̀ọ́, bá wa mute torí Ọlọ́run. Gbogbo èmi lè ènìyàn, èmi ni mo mọ̀ ọ́ ṣe.
Èmi mo dára tó yìí, èmi mo lẹ́wà tó yìí, èmi ní gbogbo ẹ̀yẹ. Jẹ́ ká ṣọ́ra ṣe. Ṣẹ́rí ti tó yẹn, èmi ò ní nǹkan kan tí mo fẹ́ sọ. Èmi fà á lé kóòtù lọ́wọ́ ni Ọlọ́run lórí mi, nítorí ó wà nù Bíbélì gan sọ, ó ní ìfẹ́, ìfẹ́ tọmọ yẹn ní sí ló máa bí. Ọlọ́run gangan nìfẹ́. Tí èèyàn bá finú tọ́yàn, that is why I don't have friends. If I want to have friends, I pick my friends. Honestly, I don't let people pick me, Aunty Ajoke. I don't let, I choose somebody that I like. You cannot call me pé ẹ jẹ́ ká máa jọ jáde. Èmi fúnra ni màá sọ fún yín pé mo love yín. Màá dẹ̀ ti study èèyàn kí n tó mọ̀. And my circle is so small to the extent pé bóyá ni mo ní ju ọ̀rẹ́ kan nínú ìlú òyìnbó tí mo wà sí méjì lọ, because mo ti rí nǹkan tó rẹ̀ ṣe nínú ayé èèyàn. Yes, kí gbogbo eléyìí kó jẹ́ lẹ́sìn fún àwa oníbòtòbótò tá a lè sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi ni, àjọ ń jáde ni, àjọ ń jẹ ni, àjọ ń mu ni. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, àwọn náà máa ní kó lè wá jà, àwọn náà tún máa ní kó lóko wá mu, àwọn náà máa níbi tó lóko gbé sí yẹn kò dáa. Ẹ jẹ́ ká ṣọ́ra. Gbogbo nǹkan tí lady yẹn ṣe yẹn kú dín kò ń ṣe nǹkan tí wọ́n lè settle, nǹkan tó ti settle tẹ́lẹ̀ ni. Ẹni tó dẹ̀ wà nínú yàrá yẹn ní nǹkan tí lady yẹn ṣe lóun fọ́ TV ní hòtẹ́ẹ̀lì ni pé ẹni tó wà nínú yàrá yẹn, nítorí pé òun ò mọ̀, kò jẹ́ kó òun rí, ó fẹ́ máa nà òun jọ yẹn. Àwọn actress, àwọn actor ẹgbẹ́ wọn náà lọ́ọ́ ṣèké fún lady yẹn pé ó ti gbé èèyàn kan wá síbẹ̀. Kí ló dé? Ẹ̀yin tẹ́ like do mo fẹ́ délé mo mi lè we, everybody knows that Fẹ́mi is too, ó ti ṣìnà pọ̀ fún àánú ẹ̀ ṣe mí. Àwọn tó ṣe lánàá dà, ó ní wọ́n ti àwọn míì wò wọ́n ti ṣe. I have so many patients tó yẹ pé ìtọ̀ bàbá kan wà tó yẹ pé kò sí bó ṣe lè ṣe, every second nìtọ̀ ń jáde nínú nǹkan ọmọkùnrin yẹn. Ó sọ fún mi ní, ó ní òun ti ṣe ṣìnà jìnnà. Ìkan wà tó yẹ pé at 89 báyìí, nǹkan ọmọkùnrin yẹn ó dúró gbogbo báyìí ni, wàláì, ó dúró gbọgọrọ báyìí ni, kó lọlẹ̀, nítorí nǹkan tó ń lò láti fi bá obìnrin sùn ní tipátipá. Mo ní àìmọye patient tó yẹ pé wọ́n wà lórí stroke dèní lẹ́nìí, àwọn ọmọ wọn dà wọ́n nù ni. Do you think kọ̀ọ̀kan tí Fẹ́mi ṣe tó ṣẹlẹ̀ sí Aládùkẹ́ ńjọ́ ẹ̀ ṣe rò pé èèyàn lè kàn bá wọn? Táwọn èèyàn bá sọ pé ìlú òyìnbó, ìlú òyìnbó, lóòótọ́ ni now. I have a marriage that is not even like pé àti ṣe kínní, but we separated. When we separated, we went to court, and the judge was asking us, "Is there any property? Is there any properties?" And I told them, I said, "We don't have properties in America then." I said, "We have in Nigeria." And they said we must bring all the documents of what we have in Nigeria. They don't care. Yes, we live in America, but we have something in Nigeria then. They have to share it equally. Despite the fact that èmi ni mo jàre, my lawyer was telling them that pé èmi fúnra mi mo sọ pé I want them to share it equally. I don't want any problem because we were there together when the situation happened. So why tẹ ṣe kàn máa da tẹ kàn máa wà? That is why tí Nàìjíríà ò ṣe lè tòrò. Àwa alágbára alágbára ayé, ẹ ṣọ́ra ṣe. Ẹ̀yin onímọ̀ ayé, ẹ ṣọ́ra ṣe. Ẹ̀yin olówó ayé, ẹ ṣọ́ra, ẹ rọra ṣe. Ìjọ kan ń bọ̀, gbogbo ohun tẹ́ ẹ níyẹn ẹ máa dà á lẹ̀ ni tẹ́ ẹ bá rọra ṣe. Ọlọ́run ń bẹ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ọmọ ọdún 6. I'm not talking about you, Aládùkẹ́. I'm talking about the innocent ìdùnnú mi. Kí ló dé èèyàn máa ṣe bẹ́ẹ̀ fún ọmọ ọdún 6? Ọmọ ọdún 6. Even if you want to, tó bá fẹ́ lé jáde níbẹ̀ yẹn, wàá ti lọ bá pé wàá lọ bá ní because you don't want her to see you, right? Mo ti sọ fún ẹ kó jáde níbẹ̀ yẹn o. Mo ti provide ibì kan fún yín o. Bóyá o tiẹ̀ lọ rent ilé kan fọ́dún kan ni. She has her own kìíní business now. Then she will go and look for somebody somewhere. Wá tiẹ̀ jẹ́ kó sì tajà ń bẹ̀ díẹ̀ nù, wá tiẹ̀ jẹ́ kó ní kinní bẹ̀ nù, wá rí ibi tó máa ẹ wá dà wọ́n sí títí. You want to turn her to homeless? That's not fair. That's not fair at all. But rántí, ìjọ kan wà tẹ́ ti jọ rẹ sunkún papọ̀, ìjọ kan wà tẹ́ ti jọ rẹ́rìn papọ̀, ìjọ kan wà tẹ́ ti mọ̀ pé bọ́lá fẹ́ gbọ́rọ̀ ayé wa gbà. Ìjọ yẹn tó bá fìjọ yẹn ṣépè fún ẹ, Ọlọ́run jọ èpè obìnrin téèyàn ti fàyàlùyà á máa ní ẹ, that is fine, ẹ kìíní kan. Ìfàyàlùyà lágbára gan.
My husband.
Ìfàyàlùyà lágbára gan. Ìfàyàlùyà lágbára gan.
Ẹ jẹ́ ká ṣe dẹ́jẹ́. Àǹtí Àjọkẹ́, jẹ́ kẹ́lòmíì bọ́ sí ẹlòmíì. Next person, please.
Okay, next person. Ẹ ṣé, ẹ ṣé, sis. Tóyìn Gold, ṣe fẹ́ sọ̀rọ̀? Bísí, Bísí, ṣe fẹ́ sọ̀rọ̀?
Okay. Ẹ káalẹ́ everybody, and thank you, Auntie Jumi, for your submission. Ó really make sense gan. So nǹkan tẹ́mi kọ̀ rí sí eléyìí náà ni pé kí o gbé èèyàn kọ́ try láti máa mọ̀ pé àwọn èèyàn máa ń love differently, and I think because she àwọn tó máa ń love gan yẹn ni ìyẹn Aládùkẹ́, torí ẹ̀ nìkan yẹn ṣe dà báyìí, 'cause ẹ lè máa ibi tí wọn bá ti fẹ́ yàn mọ́, wọn ò fẹ́ ni wọ́n ti ẹni yìí ti make up mind ẹ̀ already. And also, ọkùnrin ò ń ṣe nǹkan tí wọ́n ń gbé sórí. Èèyàn kan máa ń sọ pé èjìká ni kẹ́ gbé wọn sí, sódà tó bá ti mess up báyìí, kẹ́kọ̀ọ́ yẹ èjìká yín kọ́ jábọ́ sílẹ̀ òun ni. So ọkùnrin tẹ bá dẹ̀ ti mọ̀ bẹ́ẹ̀ yẹn pé ó jẹ́ oníṣìnà bẹ́ẹ̀ yẹn, kí ni ẹ̀ ń monitor, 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 monitor ẹnìyẹn sí? So nǹkan tó ṣẹlẹ̀ yìí nísìnyí, I really felt for her, and deep down mo empathize 'cause I will be.